Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Yẹn ìkànnì o. Ah, Lizzy ó níkà jù. Ìkànnì ara àwọn ìkà ló náà wà. Mi ò mọ̀ pé kò níkà, mi mọ̀ pé ó níkà tẹ́lẹ̀. Nígbà tí mo mọ̀, àánú rẹ̀ ṣe mí gbà yẹn náà ni. Bẹ́ẹ̀ ṣe ṣàánú rẹ̀ náà lèmi náà ṣàánú rẹ̀ gbà yẹn pé ọmọ yìí ṣe pé wọ́n yan ọmọ yìí jẹ báyìí, wọn ò ní pa ọmọ yìí báyìí. Ah, but èmi ò ṣàánú òun, ọmọ rẹ̀ tó gbé lọ́wọ́ yẹn, ọmọ kékeré yẹn làánú ẹ̀ máa ń ṣe mí pé ọmọ yìí tó bá lọ, wàhálà tí ìyá rẹ̀ ń fà síra rẹ̀ lọ́rùn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu tó ń sàn kó sí, tó ń kó wàhálà síra rẹ̀ lọ́rùn yìí, tẹnu rẹ̀ rọ̀ yìí. Ee, wọ́n bá lọ pọ̀ ọmọ yìí, wọ́n lọ pa mọ́, wọ́n lọ ẹ̀rí, wọ́n lọ sí ìyá rẹ̀ léṣe, ọmọ kékeré yìí ló máa ẹ̀rí, ló máa sọ́fà ẹ̀ o. Torí máa ṣe ìyá òun dàbí ìyá, máa ṣe bí bàbá kò dàbí bàbá. Tó ní gbogbo abiyamọ tó bá ń jà, kó máa wẹ̀yìn wò, kó máa wẹ̀yìn wò. Ẹ̀rí wọ́n ní mo fi Lizzy, bọ́lọ̀ sí bless Lizzy Anjorin tó ní gbogbo qualities tó ẹ̀rí, ẹnu dùn gbogbo ẹ̀rí, agídí wà bá tiẹ̀ jẹ́ àti rọ́, agídí àti rọ́ wà bá tiẹ̀ jẹ́. Kẹ́ ẹ bẹ́ẹ̀ kẹ́ ló tó kó lóun ò gbà tó bá gbogbo ẹ̀bùn tọ́lọ́ fún gẹ̀ẹ́ jẹ́ nìyẹn. Lizzy Anjorin, ọlọ́mọ bless ọmọ yẹn o. But ẹ̀rí, ó ti kán, ó sáré kọjá kádàrá níbi àfarawé, competition. Nǹkan mi ló gbọ́dọ̀ dáa jù, èmi náà gbọ́dọ̀ máa wò ká gbogbo ibi tá a bá dé. Òun ti gbàgbé pọ́lọ́n ló máa ń ṣe gbogbo orú nǹkan yẹn. Àmọ́ iye àwọn tí wọn ò fira wọn hàn, wọn ò fira wọn hàn o. Despite bí wọn ò ṣe fira wọn hàn yẹn, ayé rí wọn pé àwọn eléyìí wọ́n gbé lọ́wọ́, wọ́n gbé lọ́wọ́ confam. Ayé rí wọn, àwọn ò dẹ̀ fira wọn hàn. Ẹ̀rí, despite nǹkan tó máa sọ̀rọ̀, nǹkan tó máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀. Despite bọ́n tó ṣe gbéra wọn pamọ́, ayé rí. Talkless ẹni tó wá ń gbé rẹ̀ jáde, tó ń gbé rẹ̀ síta bí ọmọ ọjọ́ 8. Bí Lizzy Anjorin ṣe máa ń kó rẹ̀ síta bí ọmọ ọjọ́ 8 yẹn, torí gbogbo wàhálà tó ń fèsì, gbogbo ogun tó ń jà yìí, lójú tèmi mo believe pé ẹ̀rí àfọwọ́fà rẹ̀ ni, àìmọ̀ wa rẹ̀ ni, kò mọ̀ wá rẹ̀. Yàrá kí mo sọ fún yín pé nínú show kan tí mo ṣe last, ní àwọn message tọ́lọ́ ń gbẹnu mi sọ̀rọ̀ fún ẹ̀rí, kí mo sọ fún yín pé Lizzy Anjorin ti gbàgbé age ẹ̀, kò kí ń ronú, kò kí ń mọ̀ pé òun sì young, ojú ń kan, gbogbo nǹkan ló fẹ́ ní, ó fẹ́ ga nínú ayé, ó ti gbàgbé pé ọmọ kékeré lòun. Gbogbo ìgbà tó bá ń think high, tó ń aim high báyẹn, kò kí ń rántí age ẹ̀, ó máa fi pe rẹ̀. Ẹ̀rí ló fi máa ń tó fi dàbí pé àṣejù ẹ̀ pọ̀. Ẹ̀rí, ó ti gbàgbé pé ọmọ kékeré lòun. Ó lè sọ pé ó fẹ́ ga ju gbogbo èèyàn lọ́nà ayé, ó lè ló fẹ́ ga ju anybody lọ. Ọlọ́run ló máa ń jẹ́ kéèyàn ga ju anybody lọ. Bùgá nìyẹn. Gbogbo àwọn ọ̀rọ̀ ìgbéraga tó máa ń sọ lẹ́nu, tó máa ń ṣe, ẹ̀rí, òun ló fa gbogbo wàhálà tó nìyẹn, tó fà sí lọ́rùn, àtójú kòkòrò, àìní sùúrù. Ẹ̀rí, ohun ẹgbẹ́ mi ṣe, èmi náà fẹ́, mo fẹ́ ṣe èyí tó, ẹ̀rí, mo fẹ́ ṣe èyí tó tún lè jù yẹn lọ. Competition tó kó ba gbogbo àwọn nǹkan tó kó ba nìyẹn. Ó wá lágídí pẹ̀lú ẹ̀. Ọlọ́run rí lè ba tiẹ̀ jẹ́ pápátá ni pẹ̀lú gbogbo ẹ̀bùn tọ́lọ́run kó sí lọ́dọ̀. Ẹ̀rí, ó fi àgọ̀, ó fi, ẹ̀rí, ó fi ba ti Lizzy jẹ́. Ó ti gbà yípo lọ́mọ kékeré lọ́wọ́, ọmọ tó sì nídìí mọ̀mọ́ ẹ̀ tó yìí kéré, tó yẹ kí ọmọ yẹn nídìí tọ́jú mọ̀mọ́. Ó ti gbàgbé, ó fa wàhálà, ó fa wàhálà. Ìbẹ̀rẹ̀ wàhálà dẹ̀ lèèyàn máa ń rí, èèyàn mọ ibi tó máa end sí. Ó ní wàhálà dẹ̀ ní wàhálà dùn mọ́ gan, ó like wàhálà. Ó kàn ń pariwo pé wọ́n yàn jẹ ni, irọ́ ni. Òun gangan ló kọ̀ sí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí. Òun gangan ni ó gbádùn wàhálà. O ò lè bá Lizzy Anjorin ní kó mọ́ kàgbákò, wọn ò bí ẹ rí. O ò lè bá Lizzy rìn kó má kàgbákò. À, ìwọ máa ṣe à, o ò lè bá rìn.
Kó mọ́ kàgbákò. Lizzy tó yẹ pé ojoojúmọ́ ló fi mọ́ fa wàhálà, tó yẹ pé inú wàhálà ó ní pleasure ẹ wà, ó like wàhálà gan. Wọ́n tó máa bá rú àwọn Lizzy yẹn ṣọ̀rẹ́, tó bá jẹ́ tù tẹ́lẹ̀, kó ti mọ̀ pé wàá di wèrè ni o, wàá di wèrè lépè, wàá di wèrè lépè. Tó bá fẹ́ máa, ẹ bá fẹ́ máa rójú rere president yìí, gbogbo yín gbọ́dọ̀ di wèrè lépè ni. Ẹ̀yin ṣe bẹ́yìn lẹ fẹ́ bá ṣọ̀rẹ́, ẹ̀yin lẹ ní fàánù rẹ̀ ní o, ẹ̀yin like ẹ̀ ní o, yèyé mẹ̀sán yín ní o, wọ́n yẹn jẹ ní o, ẹ lè kú torí rẹ̀ o. Yèyé mẹ̀sán àjẹun láti jẹta o, olùsí làwọn ará bí yẹn o. Wọ́n tún ti gbógun báyìí o, àrí comment báyìí yẹ olùsí ni. Yèyé mẹ̀sán, ẹ borí àwọn ọ̀tá yín, ẹ borí àwọn àwágò sọ. À ń gbàdúrà fún yín o, àwà lẹ́yìn yín bí kéde o. Ẹ rí tán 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 yèyé mẹ̀sán wọn tí ìyàgàn fúnra ẹ̀ ń bẹ̀rẹ̀ tó ń tẹ̀lé nu, tó ń tẹ̀lé comment. Àánú Lizzy kan máa ń ṣe mí, mo kàn máa wò báyìí. Ẹ rí ọ̀tá rẹ̀ ni ó máa pè mí báyìí o, èmi dẹ́ sọ̀tá rẹ̀, àní ṣe rádaràdá tí òré yẹn sọ fún ó ti gbàgbé ọjọ́ orí ẹ̀. Wọ́n tó yẹ kó sì ní ìrìn àjò bíi 45 years nínú ayé tó ìfẹ́ rìn, tó ìfẹ́ tó fẹ́ rìn ní 45, tó ti wá wà léjọ 40 something, tó wá ń fa wàhálà tó ti tóbi tó báyẹn. Tírú wàhálà yẹn bá wá ń continue, ṣé ẹ̀mí ẹ̀ máa wá lè gbé tó sì ní ìrìn àjò bíi 45, 50 ó kéré jù? Ẹ̀rí ọ̀nà yẹn bó ṣe jìn tó ní, kí wá ló wá fa wàhálà? Kí ló fa jẹ̀gbọ̀n? Kí ló fèpè? Kí ló fa ìsinmi? Kí ló fa gbogbo orí burúkú tí Lizzy bá kiri inú ayé tí òjò para rẹ̀ jẹ́ ẹ? Kí ló fẹ́ fi ìjẹ̀gbọ̀n ṣe? Jẹ̀gbọ́n yìí ni bó gbà ó, ó lè bá rìn kó mọ́kàgbákò. Wọ́n táyé ẹ bá fẹ́ bàjẹ́ tán pátápátá, tó ti ready pé ayé ẹ o, ó fẹ́ kó bàjẹ́ tán pátápátá ni wàá sáìn lẹ̀, wàá sọ pé ó fẹ́ mọ bá rú àwọn Lizzy yẹn rìn. Ẹni táyé ẹ bá fẹ́ bàjẹ́ pátápátá tàbí tó fẹ́ kú kò jìjì, tó fẹ́ kú. Ẹ̀rí tí mo fẹ́ ṣe ọ̀rọ̀ ẹ̀ ló tún wá sí mi ní ẹ̀rí pé kí n tún fi sáré ṣèdánilẹ́kọ̀ọ́. Ẹni tó bá fẹ́ tètè kú ló lè máa bá rú àwọn Lizzy yẹn rìn. Ó lè nísinmi throughout ayé ẹ̀ tí yẹn bá ń bá rú Lizzy rìn. Ojoojúmọ́ lẹ́ẹ̀ máa fa wàhálà. Bí wọn ò tọ́ yóò tọ́ yàn, bí wọn ò tọ́ Lizzy òun ò tọ́ yàn. Ẹ̀ ẹ̀dẹ̀ gbọ́dọ̀ mọ́ support ẹ̀, toríjọ́ tẹ̀ bá ti support ẹ̀ mọ́lẹ̀ ti di gist lover, lẹ́ ti dẹ́nìmí ẹ̀. So the more tí ẹ̀yin gan rí gbogbo rán dandan tí ìyá ṣe pé ìyá ọ̀fẹ́ fúnra ẹ̀ sí ni, so ọ̀tọ̀ lógún tó tún máa bá yín fà yàtọ̀ sí ìtẹ́tijọ́ ń fàbọ̀ tẹ́lẹ̀, á tún ṣíjú lé. Ọlọ́run nìkan ló lè ṣàánú ọmọ yẹn. Inú ogun ló ń ti rí pleasure, ló ti ń rí gbogbo rọ́dẹ̀rẹ̀dẹ̀. Ó ti wá gbàgbé pé mọ̀jàmọ̀sá nánà fi máa ma kíkanjú lójú ogun. Gbogbo akíkanjú tán mọ̀jà tí wọn ò sá, tán mọ̀jà tí wọn ò sá lójú ogun. Irú ogun èyí tí Lizzy ń fèsì yẹn, tó ń fọwọ́ ara rẹ̀ fàṣẹ rẹ̀ lọ́rùn, tó ń fèsì látọdún yìí tí ò ní sinmi. Ẹ̀rí akíkanjú tó bá máa rú àwọn ọjà yẹn tí ò bá sá nínú ayé tá a wà yìí, wọ́n máa bógun lọ ní o. Nǹkan tí ò tó nǹkan ní máa kóru wọn sínú wàhálà ayérayé tí wọ́n á regret pé àwọn ayé dẹ̀ bá wọn sọ, wọ́n dẹ̀ sọ fún wọn kó ń dẹ̀ mọ̀ kó ẹ̀rí. Kò sọ́nà tọ́lọ́ ò lè gbà pọ́nìṣì aláṣejù, kò sí ọ̀nà tọ́lọ́. Ẹ̀rí gbogbo àbùkù tó ìbá wù kó máa kan dẹ̀ yẹn, òun ló fọwọ́ ara rẹ̀ fà á. Àbí òun kọ́ ló dárúkọ tapátẹsẹ̀ tí gbogbo wa mú sẹ́nu? Ṣé ká ló pẹnu rẹ̀ mọ́ bá ṣe pé ọ̀rọ̀ pọ̀? Ìwọ ọmọ yìí, concentrate, jẹ́ kọ́pọlọ ẹ máa ṣiṣẹ́ lórí business ẹ ni. Face business ẹ àti àwọn family ẹ, dà àwọn people inú tí ẹ gbójú, máa dress bí ìyá níwẹ̀, kó tiẹ̀ mọ́ pa àwọn èèyàn lẹ́rìn lórí platform, kó wá wòye viewer tó tún máa rí yàtọ̀ sí èyí tó ń rí níbi tó ti ń ṣépè káàkiri, tẹ́ ń jà, tẹ́ ń ṣe. Dà wọ́n nù kí wọ́n nísìnyí tó ní rárá o. Mr. Sege, kí lẹ́ mí kó fa àwọn wèrè lẹ̀?
O ò ní gbà o, o ò ní ṣe o. Ẹ̀rí yìí dẹ̀ ṣe pé àlọ́ ò lè jà bọ̀ ní sùúrù, kó wẹ̀yìn wò, kó rántí ọmọ kékeré tó ń gbé lọ́wọ́ yẹn. Odò téèyàn bá fojú di ńgbà míì, ó máa ń gbé yẹn lọ o. Fúráka máa ń ba ayé èèyàn jẹ́ pátápátá o. Ẹni tó bá fojú di fúráka tó yẹ pé ẹni yẹn á dẹdun arinlẹ̀ ní gbogbo àwọn tán kojú ogun tí wọ́n ríru ogun tán kàgbákò irú èyí tí Lizzy Anjorin kan yẹn, torí àgbákò ni fúnra ẹ̀ ló fẹsẹ̀ ara rẹ̀ rí lọ sọ́dọ̀ àwọn fúráka. Ó ránṣẹ́ sí olórí nọ́mbà tí ń wáyà fúráka káàkiri lórí fóònù tó lálùfùlání kan ló fóònù ní nọ́mbà ya fúráka o. Ẹ̀rí ẹ̀rí jẹ́jẹ́ ní ya fúráka jókòó tó ránṣẹ́ wọ́n ló fẹ́ lọ mú ya fúráka ní girama. Òun ló fi máa jàre gbogbo yín. Ẹ̀rí pọ́ náà ló fi nà wọ́n lẹ́gba pé jẹ́jẹ́ ló jókòó. Ẹ̀rí tó bá wá yá, ẹ bá wá bẹ̀rẹ̀ sí rí blálà, ẹ àmọ́ ní ẹnìkan ní ò dáa, ẹ ti gbàgbé pẹ́yìn lẹ́fẹ̀ẹ́ sí ara yín nìlọ. Ẹ̀rí irú àgbákò yìí tó kàn yẹn, gbogbo àwọn táwa rí tán jarú ogun tí Lizzy jà yẹn, wọ́n máa ń fọgbọ́n jà ni. Díẹ̀díẹ̀ náà ń discharge ara wọn gbogbo wọn. Ẹ̀rí sùúrù náà ra fífara wọn sẹ́yìn tó yẹ pé kò sẹ́ni tó rántí wọn mọ́, débi pé bísínẹ́sì wọn dẹ̀ ń lọ, gbogbo ẹ̀ ń lọ, kò dẹ̀ síjà mọ́. Ìwọ kan wá ló wá fẹ́ mọ báwọn fúráka mọ́ ṣagídí lójoojúmọ́ kankan o nígbà o, ó tún wá máa fi wọn ta yín ó bọ̀ sí i. Sẹ́ni pé Lizzy gangan ló máa ń tọ́jà, ó máa tó ṣe, ó gbádùn wàhálà. Ọlọ́run ló mọ̀ bóyá omi wàhálà wọn tọ́ sí lẹ́nu níjọ́ kẹjọ tán sọ lórúkọ ni. Òye mi pé òríro obìnrin bíi Lizzy rí o, mi ò lè parọ́ fún o. Mo ti ń pàdé àwọn wèrè obìnrin ní ghetto, àwọn tá a tiẹ̀ tún jọ ṣe kékeré tó yẹ pé ta tún pàdé tẹ́rí tí ó yẹ ká tún pàdé lóyìnbó, ọ̀gbá yẹn sì wà lórí wọn náà. Ẹ̀rí tí Lizzy yìí ti àwọn yẹn, ẹ mọ̀ pé àwọn wọ́n ti wà lá advanced country, mostly wọ́n dẹ̀ ti travel dáadáa. Sẹ́rí àwọn dẹ̀ ti jẹ́ nìkan tó yẹ pé àwọn ń wẹ̀yìn wò, àwọn ò lágídí bíi Lizzy. Àwọn ti níbẹ̀rù Ọlọ́run, mostly wọ́n ti dà lájà, wọ́n ti ṣe, but ah, nígbà tá a wà lórí títì, ọ̀gbá ni wọ́n tó yẹ pé Ọlọ́run ti kó sí wọn nú, wọ́n ti rọ̀, èyí tó ti bímọ méje, èyí tó ti bímọ mẹ́ta nínú wọn, tó yẹ pé wọ́n fẹ́ ṣe ìyá àwọn ọmọ wọn, àwọn ò fẹ́ dẹ̀mí ara wọn légbodò. Ẹ̀rí wọ́n wá ṣe ní ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ náà wọ́n fi ń ṣe ilé ayé wọn, wọ́n fi wà lé ọkọ wọn, kò sí wàhálà, kò sí kan. Ẹ̀rí àwọn tá a mọra wa náà lè àmọ̀ pé àtijọ́ ṣe wèrè rí lórí títì. Ẹ̀rí ẹ̀ lè mọ̀ pé wọ́n ti ẹ̀ ṣe gbogbo orú nǹkan yẹn rí, ẹ̀ lè mọ̀ pé wọ́n ní ọ̀gbà tọ́dẹ̀ ń jayé tó yẹ pé ìyá lówó ni wọ́n tán ti dolówó ayé à, tó yẹ pé àwa tá a mọ̀ wọ́n la bá mọ̀ pé à, àwọn eléyìí tí ó bá ṣe pé tọ́lọ́run tán kàn ń rò mọ́ tí ó wá sọ wọ́n di èèyàn. Ẹ̀rí Lizzy ò ready láti surrender, kò ready láti cool down, ó fẹ́ máa fa wàhálà lọ ni. Ó ti gbàgbé èjì ẹ̀, ẹ wo ibi tó gọ̀ sí. Ó ti gbàgbé èjì ẹ̀, ẹ wo orú ogun tó ń jà yẹn. Kéèyàn wá mọ̀ sinmi pẹ̀lú wa, ẹjọ́ lè ní ẹjọ́ lọ́la tí ń tojọ́ lójoojúmọ́ yẹn. Ẹjọ́ séèyàn lè torú ẹjọ́ yẹn wọ bíi 45 years mọ́? Wọ́n bá dẹ̀bi léèrè pé ó fẹ́, at least ó fẹ́ lò tó nínú ayé pé kó fún rẹ̀ ní age láti 90 níbi Lizzy ti bù ó lè rí tó bá tiẹ̀ náà ìjà tó bá 90 náà dà, 95 tó bá gbé dé náà dà, torí bàbá òní station tó dà. Bẹ́ẹ̀ rí, kò ní dúró ní 70, kò ní dúró 60, 90 ló máa lọ. Ẹ wá wo wàhálà tó fà sí rẹ̀ lọ́rùn. Ṣé wàhálà yìí ṣé sẹ́mi rẹ̀ ó gbé báyìí? Kówó rìn àjò tó kù níwájú òun tán ní kó ṣe sùúrù, tán ní kó ṣe sùúrù, tán ní kó ṣe sùúrù, tó ní rárá òun ò ṣe sùúrù. Ọyẹ́ ló máa kìlọ̀ fún nítòbí Lizzy. Ẹ̀rù ẹ̀ ò bà mí o Lizzy. Nígbà tí mi ní wá sí gbèrègbèrè ibi tó wà, èmi tí wọ́n yẹ pé mo mọ̀ kíkà ní ẹ́ ẹ sọ pé ẹ lùsì lọ́mọ Lizzy yẹn o, àwọn ọ̀rẹ́ mi nìyẹn o, ọmọ yẹn ó lè lọ dóde ẹ Nàìjíríà o, ó lè lọ gbọ́dọ̀ dé Nàìjíríà o, gbọ́dọ̀ wá sí kíni. Irú yẹn lè sọ pé kí mi má wá Nàìjíríà, sọ fẹ́ pa yín ni. Òun kò lè sọ wọn ò bí ire, kò lè sọ fúnra àwọn àyè níbi tá a balẹ̀ ayé dé. Àwa la ní Nàìjíríà. Bàmá yìí ló lé everybody dànù, everybody fi ya, everybody fi tó fi wà lókè òkun. Irú Lizzy yẹn kẹ̀, Á ní káwa ìmọ̀ kiri ràpátá má dé Nàìjíríà, ó ṣáyò ni. Èmi á dé Nàìjíríà ńgbà tí ìní lọ sí gbèrègbèrè ibi tó lórí ibú wà, ìní lọ gbèrègbèrè ibi tí Lizzy wà ní pé ṣé màá wá wò pé ẹ o, torí pé o ẹ o ó ti rí dáadáa o, mo jù lọ lọ́jọ́ orí o, ń pè mí bàbá o, mo ti gba kiri kan, kí wá fojú ọmọ kékeré wò kí ní òní kà ẹ tí mo ti mọ̀ pé kà ni. Ṣé tí n bá dé Nàìjíríà, tí mo bá wá lọ ṣeré lẹ́yìn ìkùlé rẹ̀, tó bá ṣe kinní yẹn fún mi, ẹ gbọ́ sójẹ̀bi ìní rìn lọ gbèrègbèrè ibi tó wà nígbà mo ti mọ̀ pé kà ni. Ẹ̀rí kò lè ní mọ́jàyé mi Nàìjíríà ó kẹ̀. Ṣé rọ́lá ń pani fúnra rẹ̀ kọ́ ló polówó apá tó polówó ẹsẹ̀ lórí fóònù ni? Lórí live audio ló ti ń sọ̀rọ̀ apá tó ń fi code sí yòókù, code wọ́n fi ń sọ gbogbo ààrí point kan báyìí ní gbogbo conversation wọn tí wọ́n ń sọ coding ni. Ẹ̀dẹ̀ ní ṣúwàbàgì ni ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, ṣúwàbàgì ẹlẹ́ sọ̀rọ̀ rẹ̀, kí wá ló wá fa coding? Kí làwọn àdìgbọ̀n ṣé báwọn business tí ò bá clean làwọn èèyàn máa ń fún ní code name? Business téèyàn ń ṣe tí ò clean ó làwọn èèyàn bí igbó nìsín, igbó lóríṣiríṣi orúkọ wọ́n fi code ẹ̀. Tó bá jọ̀rọ̀ ṣú àbàgìlẹ̀ sọ lórí fóònù níjọ́ yẹn, kí wá ló fa coding? Kí ló fa kíní yẹn? Ẹ kíní ọjà yẹn kíní síbẹ̀ lẹ́sọ̀rọ̀ ṣú àbàgì ni polówó fún wa sọ̀rọ̀ ẹ̀. Tó bá jẹ́ ṣù ní size kankan, ẹ sọ gbogbo nítorí lóun tàkọ́ ni ẹ sọ̀rọ̀ ẹ̀ lórí fóònù fún wa. Ọ̀tọ̀ ni conversation tá a tún gbọ́, góòlù, aṣọ, ilẹ̀, nǹkan kan lẹ́lẹ́ta. Conversation yìí tá a tún gbọ́, ó tún yàtọ̀ sí ntẹ́lẹ́ta. À ń gbòòrò apá àbí láìsí alápàtà apá ẹ kìíní yẹn ọgọdọ kìíní yẹn nǹkan kan. Ṣé mógùn wa ni wá ni? Ṣé etí gbogbo wa wá di ni? Ìwọ ni wàá ṣàlàyé ara ẹ, ìwọ ni wàá ṣàlàyé ara ẹ pé wàá jẹ́ kọ́wọ́ ẹ mọ́. Ń ṣe gbogbo wa ló máa convince náà, ó lè convince gbogbo Nàìjíríà pẹ̀lú dirty story tó mú wá yẹn pé ṣú àbàgì náà pè ní tapá tẹsẹ̀, àbí kí ló tiẹ̀ pé náà? Ẹ ṣú àbàgì náà pè náà. Kí wá ló wá fa coding? Kí ló dé tẹ̀ ń code ọ̀rọ̀ tẹ̀ sọ tó lè polo tó tẹ̀ sọ̀rọ̀ ṣú àbàgì kí kó já gerege, tó wá di coding débi pé ìwọ gan fi wá kọ́ làtẹ́sà àwọn èèyàn gan fi wá mọ̀ pé apá tó ń sọ yìí, irú apá wo leléyìí? Wá ṣàlàyé fún wa. O ò tí ṣàlàyé irú apá yẹn gan, o kàn ní kíní kan ní kankan, àwọn èèyàn ò dẹ̀gbá wọlé. Still náà ó sì ń lagídí náà ni. Ọgbọ́n náà fi máa ń ja gbogbo irú àwọn ogun yẹn, torí o ò lè bá àwọn ọmọ fúráká jà. Ó sọ pé kinní kan, gbogbo tó o bá ń sọ ló máa wà ní mínísì wọn tán máa sọ ọ̀rọ̀ ẹnu ẹ náà, torí wọ wàhálà tó fọwọ́ ara ẹ gan fà. Ó gbádùn wàhálà gan, ó ti gbàgbé kó lọmọ kékeré ọjà mọ́sá tí ò bá sá lójú ogun tó rẹ̀ kó fọgbọ́n ṣe, wọ́n máa ń bógun lọ ni. A ṣe ń kìlọ̀ fún tá a sọ fún tó ní gbogbo wọn tó bá ti pè sákèésí báyìí, ó ti dọ̀tá rẹ̀ nìyẹn. Ń gbọ́ báwo ló ṣe wá ní kàgbákò tó bá bá Lizzy rìn